Aláròye máa wí o.
Ọ̀pọ̀ ẹ̀mí tún ṣòfò níbi tí wọ́n ti ń pín oúnjẹ l'Àbújá àti Anambra. Ìṣẹ́ àti òṣì tó wà nílẹ̀ wa báyìí, níbi tí ọ̀pọ̀ èèyàn kò ti rí oúnjẹ mẹ́ta jẹ lójúmọ́, tí oníkálukú sì ń wá ìrànlọ́wọ́ lọ síbi tí wọ́n á ti lè rí i, ti fi ẹ̀mí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí ṣòfò láàrin ọjọ́ díẹ̀ síra wọn. Èèyàn 10 ló tún kú ikú òjijì sínú gbọ̀ngàn ìgbàlejò ńlá ti ṣọ́ọ̀ṣì Holy Trinity Catholic Church ní Maitama nílùú Àbújá lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 21 oṣù kejìlá ọdún yìí, lásìkò tí oníkálukú wọn ń jìjàdù láti gba oúnjẹ ọ̀fẹ́ táwọn ẹlẹ́yinjú àánú kan ń pín. Aláròyé gbọ́ pé láti nǹkan bíi aago 6:30 ọjọ́ yìí làwọn ọmọ ìjọ àtàwọn tí kìí ṣe ọmọ ìjọ náà ti péjọ sínú ọgbà ṣọ́ọ̀ṣì ọ̀hún. Wọ́n ń retí àsìkò táwọn elétò oúnjẹ ìrànwọ́ náà máa bẹ̀rẹ̀ sí í pín oúnjẹ ọ̀hún fáwọn tí ebi ń pa láàrin ìlú. Nígbà tí wọ́n fi máa bẹ̀rẹ̀ ètò yìí, ṣe làwọn aráàlú náà bẹ̀rẹ̀ sí ti ara wọn sọ́tùn sósì, káwọn tó ń ṣètò pàtàkì náà sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀, àwọn kan ti ti ara wọn pa. Ó kéré tán àwọn aráàlú 10 ni wọ́n kú sínú ìjàmbá náà, nígbà táwọn kan tí wọ́n farapa yánnayànna ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè ọ̀hún. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá SP Josephine Adeh tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn sọ pé àwọn kan tí wọ́n farapa yánnayànna nínú ìjàmbá náà ti ń gbádùn dáadáa báyìí, bẹ́ẹ̀ làwọn kan ti padà sílé wọn nítorí tí ara tiwọn ti yá dáadáa. Bákan náà ló rọ ẹnikẹ́ni tàbí ẹgbẹ́ gbogbo tí wọ́n bá fẹ́ pín oúnjẹ fáwọn aráàlú làbújá pé kí wọ́n fi ètò wọn tó àwọn ọlọ́pàá agbègbè tó bá súnmọ́ wọn létí káwọn lè wá pèsè ààbò fáwọn aráàlú náà. Ó ní kì í ṣe ohun tó dáa báwọn èèyàn ṣe ń kú lásìkò tí wọ́n ń pín oúnjẹ ìrànlọ́wọ́ fún wọn. Èyí ni wọ́n ń sọ lọ́wọ́ tí irú àjálù yìí kan náà fi tún ṣẹlẹ̀ nílùú Òkìjà nípínlẹ̀ Anambra lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 21 oṣù kejìlá yìí kan náà, lásìkò táwọn èèyàn náà ṣe wàdùwàdù níbi oúnjẹ ìrànwọ́ tí ẹgbẹ́ aláàánú kan Obi Jackson Foundation fẹ́ pín fún wọn nílùú ọ̀hún. Aláròyé gbọ́ pé gbajúmọ̀ oníṣòwò kan tó jẹ́ ọmọ bíbí ìlú ọ̀hún ló fẹ́ pín ìrẹsì ọdún fáwọn tó kù díẹ̀ fún láwùjọ. Ṣùgbọ́n kí ètò náà tó bẹ̀rẹ̀ rárá, lógúnlọ́gọ̀ àwọn èèyàn náà tí wọ́n jẹ́ ìyáálé ilé àti ọmọdé ti péjọ sí gbàgede ibi tí ètò ọ̀hún ti fẹ́ wáyé kí wọ́n lè rí oúnjẹ gbé lọ sílé fáwọn ẹbí wọn. Kí olójú sì tó ṣẹ, ọ̀pọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti ti ara wọn pa, èyí tó mú kí ìṣẹ̀lẹ̀ náà mú ẹ̀mí àwọn èèyàn lọ. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá yìí ni irúfẹ́ ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwọn ọmọdé 35 kan ti pàdánù ẹ̀mí wọn lójijì. Olórí Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ tẹ́lẹ̀ Sílẹ̀kùnọlá Naomi Ògúnwùsì ni wọ́n ló fẹ́ pín oúnjẹ fáwọn ọmọdé kó sì ṣe ayẹyẹ ọdún pẹ̀lú wọn gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe lọ́dọọdún. Ṣùgbọ́n níṣe làwọn èèyàn náà rọ́ lọ sílé ìwé Báṣọ̀run Islamic High School tí ètò ọ̀hún ti fẹ́ wáyé kó tiẹ̀ tó di pé ètò náà bẹ̀rẹ̀ rárá. Àsìkò àkọlùkọgbà náà ni wọ́n tẹ ara wọn pa tí èèyàn bíi 35 sì bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Nítorí ìṣẹ̀lẹ̀ yìí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjíníà Ṣèyí Mákindé ṣe fagilé ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó fẹ́ ṣe. Bákan náà ni gómìnà Anambra ọ̀jọ̀gbọ́n Charles Soludo ti gbé ìgbìmọ̀ kan dìde láti wádìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti ohun tó fà á gan-an. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.